Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní Ọjọ́rú ọjọ́ 21 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ṣáájú kókó inú ìròyìn náà. Bill Gates, òṣìṣẹ́ àṣetánì. Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá lónìí, ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò ní ògo Ọlọ́run nínú ọmọ Yorùbá.
Ọwọ́ ti tẹ Kúnlé Poli.
Tinubu àti ìgbìmọ̀ ọrọ̀ ajé rẹ̀ ń pa owó epo ìlú sí àpò ara wọn.
Agbésùmọ̀mí ṣọṣẹ́ fún agbésùmọ̀mí.
Mpox àti ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Nígbà tí a bá ń gbọ́ pé àwọn òyìnbó amúnisìn fẹ́ pa ọmọ aráyé, àwọn kan lè má fẹ́ gbàgbọ́, ṣùgbọ́n òtítọ́ gedegbe ni ọ̀rọ̀ yìí. Ìbá àwọn tó bá kù tí wọn ò pa, wọ́n fẹ́ ṣe ètò kí wọ́n má lè gbé irúfẹ́ ìgbé ayé tí wọ́n fẹ́ gbé, ṣùgbọ́n kí ó jẹ́ pé àwọn tí wọ́n pera wọn ní alágbàáyé, globalists, ni wọ́n máa máa ṣe àkóso ayé àwọn ènìyàn náà. Ká má tilẹ̀ fa ọ̀rọ̀ gùn, lára bí wọ́n ṣe ń pa ọmọ ènìyàn ni kí wọ́n sọ pé àrùn kan ti wà níta o, bẹ́ẹ̀ àwọn ló dẹ̀ kó àrùn náà wá. Wọ́n á wá sọ pé kí àwọn ènìyàn wá máa gba abẹ́rẹ́ àjẹsára, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, wọ́n á ti fi oró sínú àjẹsára ọ̀hún láti ṣekú pa ọmọ ènìyàn. Bóyá lẹ mọ̀ pé ó ti pẹ́ tí Bill Gates ti máa ń sọ pé iye ọmọ ènìyàn tí ó wà láyé yìí ti pọ̀ jù, àti pé wọ́n ní láti dín iye ènìyàn tó wà lágbàáyé kù. Ìdí nìyẹn tí wọ́n fi ń gbé oríṣiríṣi àìsàn sígboro ayé láti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ èèyàn. Wọ́n á wá dẹ́rùbàyàn pé kí wọ́n wá gba abẹ́rẹ́ àjẹsára, bẹ́ẹ̀ dẹ̀ ni abẹ́rẹ́ yẹn gan-an látún wá túbọ̀ ṣekú pa ẹni tí kò kú tẹ́lẹ̀. Paríparí ohun tí àwọn wèrè tó ń ṣe bíi pé àwọn ló ṣẹ̀dá ọmọ ènìyàn yìí, paríparí ohun tí wọ́n fẹ́ ni pé kí wọ́n lè gba àkóso ayé yìí nípa kíkó ìpayà fún ọmọ ènìyàn, èyí tí oníkálukú á wá jọ̀wọ́ ara rẹ̀ fún wọn. A ti gbọ́ ní àìpẹ́ yìí bí wọ́n ṣe tún ti bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ àìsàn kan tí ó ń jẹ́ mpox, èyí tí wọ́n ní ó bẹ̀rẹ̀ ní Congo, àti pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ nípa kí ó má ṣe kárí ayé. Irọ́ ni o, àwọn ni ó kó mpox ọ̀hún síta. Obìnrin onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ti àwọn òyìnbó tí ó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Bill Gates, Bill Gates Foundation, ti kígbe síta. Ó ní òun ò mọ̀ kí ni iléeṣẹ́ Bill Gates ọ̀hún lè ṣe láti pa òun lẹ́nu mọ́, ṣùgbọ́n ẹ̀rí ọkàn kò jẹ́ kí òun ó sinmi o ní òun ṣe kígbe síta. Ó ní wọ́n ti ń gbé ìgbésẹ̀ ní iléeṣẹ́ Bill Gates ọ̀hún láti lo àwọn ọkọ̀ bàálù ní òfurufú kí wọ́n fẹ́ afẹ́fẹ́ tí ó dàbí oògùn tí a fi ń pa ẹ̀fọn, ṣùgbọ́n tí ó jẹ́ èyí tí ó ní kòkòrò mpox tó lágbára gidi, kí wọ́n fẹ́ sí òfurufú, kí mpox wá di àjàkálẹ̀ àrùn tí gbogbo ayé á wá máa ṣe ríboríbo gẹ́gẹ́ bí ìgbà COVID. Àwọn èèyàn kò gbọ́dọ̀ jáde, wọ́n á di zombie. Ìdí tí àwọn globalist wọ̀nyí bá ti ní kí wọ́n dúró sí ni wọ́n máa dúró sí.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn wèrè Bill Gates àti àwọn tó rán an níṣẹ́, wọn á wá sọra wọn di apàṣẹ lórí gbogbo àgbáyé. Ibi tí wọ́n bá ní kí èèyàn rìn sí ni wọ́n gbọ́dọ̀ rìn sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń pè é ní New World Order. A ní kí a fi tó wa létí ni o, kì í ṣe kí a páyà rárá o. Gbígbé tí Olódùmarè gbé màmá wa dìde, ìránṣẹ́ ẹlẹ́dàá wa, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ní déédéé àsìkò yìí, ní déédéé ìgbà yìí, gẹ́gẹ́ bí màmá ṣe máa ń sọ pé kí a padà sí orísun wa, ó jẹ́ ìgbésẹ̀ gbòógì ní àgbáyé yìí láti rí i pé pẹ̀lú àṣẹ Èdùmàrè, ìran Yorùbá kì í ṣe èyí tí Bill Gates tàbí ẹnikẹ́ni lè da ayé rẹ̀ rú. Nítorí náà, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ti Democratic Republic of the Yorùbá, DRY, kí a má ṣe rò pé irọ́ ni gbogbo nǹkan tí ó ń lọ nígboro ayé. Tí ẹ bá ti ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ díndín iye ènìyàn tó wà láyé kù, ṣùgbọ́n ìyẹn kì í ṣe ìpín tiwa. A dẹ̀ tún mọ̀ pé nísìnyí tí Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà, ó ní ìtumọ̀ fún ìtúsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn káàkiri, nítorí pé ó ní ipa tí Olódùmarè fún ìran wa, ìran ọmọ aládé nínú ayé yìí. A dẹ̀ máa lékè gbogbo ọ̀tá pátápátá. Ẹ jẹ́ kí a mọ̀ pé ohun tí Olódùmarè ti torí rẹ̀ gbé ìran Yorùbá sí ayé yìí máa tó jẹyọ ní kíákíá. Kìkìdá kí a lé àwọn agbésùnmọ̀mí olórí burúkú Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa lágbára ẹlẹ́dàá wa, kí a wá bẹ̀rẹ̀ ṣíṣe àkóso ìgbé ayé wa àti ilẹ̀ àjogúnbá wa. Kò sí amúnisìn náà tí ó lè fẹ̀yìn Yorùbá balẹ̀ mọ́ láì, ó dèèwọ̀. Nínú gbogbo ọ̀rọ̀ tí ìránṣẹ́ Olódùmarè, màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá máa ń bá wa sọ, gbólóhùn kan sábà máa ń wáyé, èyí ni ní ògo Ọlọ́run. Wọ́n sábà máa ń sọ fún wa pé ní déédé àsìkò yìí, ní déédé ìgbà yìí, Ọlọ́run fẹ́ kí a padà sí orísun wa, kí a kúrò ní oko ẹrú, kí a lè ṣe àkóso ohun tí Ọlọ́run fún wa, kí ògo wa kí ó lè búyọ, kí a lè máa yin Ọlọ́run lógo, kí ògo rẹ̀ kí ó lè búyọ ní ìgbésí ayé wa. Irúfẹ́ ọ̀rọ̀ báyìí ni màmá máa ń bá wa sọ ní ìgbà gbogbo. Paríparí ọ̀rọ̀ wọn ni pé gbogbo ìgbà kí ògo ọmọ Yorùbá ó lè búyọ. Kí ni à ń pè ní ògo? Ògo jẹ́ ohun tí a lè pè ní àyànmọ́ ẹwà àti gbígbé nǹkan rere ṣe ní ayé wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, èyí tí Èdùmàrè ti kọ mọ́ wa pé kí a wáyé ká wá ṣe é, ṣùgbọ́n tí ìbàjẹ́ àti ìkà ọmọ ènìyàn tàbí àìbìkítà wa fúnra wa lè ṣe ìdínà fún kí ògo yìí má ṣe farahàn. Gbogbo ohun tí màmá máa ń bá wa sọ dá lórí kí a lè rí ògo wa lò, pàápàá àwọn ọ̀dọ́ wa àti gbogbo wa bákan náà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n ti máa ń sọ fún wa pé nípa ètò ìwòsàn, àwọn àìlera tí àgbáyé kò tilẹ̀ tíì mọ ọ̀nà àbáyọ rẹ̀, tí ó jẹ́ pé lórí ilẹ̀ Yorùbá, nípasẹ̀ ọmọ Yorùbá, a máa ṣe ohun tí ó jẹ́ pé àbáyọ dẹ̀ máa wà. Bákan náà ni màmá ti fẹnu bà àwọn nǹkan kan nínú àlàkalẹ̀ tí Èdùmàrè gbé kalẹ̀ fún ìran ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní ètò ẹ̀kọ́, tí wọ́n dẹ̀ ti sọ fún wa pé àrà ọ̀tọ̀ ni ní àgbáyé yìí. Wọ́n tilẹ̀ ti sọ fún wa pé kí àwọn ọ̀dọ́ wa gbàdúrà pé mo rí ògo mi lò fún ògo Ọlọ́run. Ẹlẹ́dàá wa ló yan ògo náà mọ́ ẹnìkọ̀ọ̀kan wa pé kí a lè jẹ́ kí ó búyọ. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí ìran Yorùbá, gbogbo wa lápapọ̀ tún ní ògo tí Èdùmàrè yàn mọ́ ìran Yorùbá tí ó dẹ̀ máa búyọ fún ìgbélékè orílẹ̀-èdè wa àti kí gbogbo àgbáyé lè rí ògo Ọlọ́run fúnra rẹ̀ lára ìran Yorùbá. A ti kúrò nínú oko ẹrú báyìí. Àkókò kí ògo wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan àti lápapọ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá kí ó búyọ títí ayé ní a wà yìí.
A rí ìròyìn kan tí ó jáde lórí ẹ̀rọ ayélujára pé ọwọ́ àwọn agbófinró ti ìlú arúfin Nàìjíríà tí wọ́n takú sí orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ní ìpínlẹ̀ Ògùn ti tẹ ògbóǹtarìgì ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adékúnlé Adébánjọ, tí wọ́n máa ń pè ní Kúnlé Pólì, fún pé ó lọ́wọ́ nínú ẹ̀sùn ìpànìyàn kan, ìyẹn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn mìíràn tí wọ́n jọ ń ta kànǹgbọ̀n ní Ìjẹ̀bú-Òde. Ṣùgbọ́n báwo ni ìlú arúfin ṣe fẹ́ ṣe ìdájọ́ arúfin? Ṣebí àwọn náà ni wọ́n sọ àwọn ọ̀dọ́ wọ̀nyí di ìdàkudà.
A ṣe àkíyèsí pé ìpínlẹ̀ Ògùn ni àwọn ògbóǹtarìgì ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn agbénipawó fi ẹsẹ̀ múlẹ̀ sí jùlọ ní àwọn ìpínlẹ̀ méje tí ó jẹ́ ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Dàpọ̀ Abíọ́dún, ìkìlọ̀ ńlá rèé fún ìwọ àti àwọn tí ẹ jọ ń jẹ gàba lórí ilẹ̀ wa. Kí ẹ kúrò lórí ilẹ̀ wa báyìí nítorí orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá kì í ṣe ara Nàìjíríà rárá. Ẹ fi ààyè sílẹ̀ kí àwọn olórí adelé wa àti àwọn adelé wa yòókù lè tètè tẹ̀síwájú láti máa ṣe àtúnṣe gbogbo nǹkan tí ẹ ti bàjẹ́ láti àìmọye ọdún yìí wá. Tí a bá ní kí a wò ó ní ọ̀nà mìíràn, a máa rí wípé ọwọ́ tí ó dilẹ̀ ni Sátánì máa ń bẹ̀ níṣẹ́ o. Ẹ̀yin ìjọba agbésùmọ̀mí Nàìjíríà tí ẹ takú sí orí ilẹ̀ wa, ẹ ò ní ẹnu ọ̀rọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nítorí ẹ ò rí iṣẹ́ fún wọn ṣe fún àìmọye ọdún sẹ́yìn. Ju gbogbo rẹ̀ lọ, ẹ fi olú ilé-iṣẹ́ wa sílẹ̀ ní ìpínlẹ̀ méjèèje tí ó jẹ́ ti Olómìnira Tiwantiwa ti Yorùbá kí ẹ tó ba ayé àwọn ọ̀dọ́ wa jẹ́ tán. Màmá wa olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá máa ń sọ fún wa wípé gbogbo àwa ọmọ aládé ni a ní ògo tí a sì máa rí ògo náà lò. Nítorí náà, àwa Indigenous Yorùbá People (IYP), ẹ jẹ́ kí a dúró de àsìkò oríire wa tí a ti tò sí ẹnu ilẹ̀kùn láti máa wọlé lọ́kọ̀ọ̀kan kí a sì máa gba ẹ̀tọ́ wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Gbogbo irú àwọn ìwà ọ̀daràn bí irú èyí tí à ń sọ yìí kò ní lè bá wa gbé orí ilẹ̀ Democratic Republic of the Yorùbá (DRY). Ẹ jẹ́ kí oníkálukú wa lọ ki ọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ o.
Ní ìlú tí ó fi ẹ̀gbẹ́ ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, ìlú agbésùnmọ̀mí Nàìjíríà, ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ọrọ̀ ajé tí ààrẹ wọn Tinubu gbé kalẹ̀ sọ nípa bí wọ́n ṣe ń ṣe àgbéwọlé epo láti ìlú Malta, Russia ní ọ̀nà àìtọ́ lọ sí ìlú wọn Nàìjíríà. Olórí ìlú Nàìjíríà Bọ́lá Tinubu ya ìgárá ọlọ́ṣà tí ó ń kó owó epo jẹ tí ó sì ń fi ìyà jẹ àwọn ará ìlú wọn, nígbà tí Aliko Dangote kó wọn síta bí ọmọ tuntun pẹ̀lú ọ̀gá ilé epo Mele Kyari ní àwọn àṣírí ń tú. Ohun tí a fi ń sọ ọ̀rọ̀ nípa ìlú yìí ni bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti máa jẹ gàba lórí orílẹ̀-èdè wa, èyí sì lòdì sí òfin àgbáyé, bí ó tilẹ̀ jẹ́ pé ó hàn sí wọn gbangba pé gbogbo àgbáyé mọ̀ pé ilẹ̀ Yorùbá ti kúrò lára ìlú agbésùnmọ̀mí Nàìjíríà yìí láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti búra wọlé fún olórí ìjọba adelé wa ní ọjọ́ 12 oṣù Igbe 2024, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣèjọba orílẹ̀-èdè wa láti ọjọ́ náà. Ìjọba ilẹ̀ Yorùbá kò ní fi ojú rere wo irú àwọn ìwà olè jíjí ohun àlùmọ́ọ́nì àti owó ará ìlú báyìí ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Òfin tó múnádóko tí kò ṣe ojúsàájú ẹnìkankan ní òfin wa. Láìpẹ́ jọjọ a ó palẹ̀mọ́ àwọn olè agbésùnmọ̀mí Nàìjíríà tó ń fipá jẹ gàba lórí ilẹ̀ wa. Ìtura yóò wá dé fún gbogbo wa ní DRY, Democratic Republic of the Yorùbá.
Ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sanusi Ango Kíásà, ẹni tí ó ti fìgbà kan jẹ́ alága ẹgbẹ́ àwọn olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Kankia ní ìlú agbésùnmọ̀mí Nàìjíríà, tí ó sì tún jẹ́ olùrànlọ́wọ́ fún gómìnà ìpínlẹ̀ Katsina wọn lọ́hùn-ún, ni a gbọ́ pé àwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí ilé rẹ̀ tí wọ́n sì ṣekú pa ọkùnrin ọ̀hún àti ìyàwó rẹ̀ kan, nígbà tí wọ́n sì tún gbé ìyàwó rẹ̀ mìíràn lọ. Ṣe láìpẹ́ yìí náà ni a tún gbọ́ pé ó lé ní 20 akẹ́kọ̀ọ́ onímọ̀ ìṣègùn tí wọ́n jí gbé ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí ní ìpínlẹ̀ Benue, ìlú Nàìjíríà ọ̀hún bákan náà, nígbà tí wọ́n rin ìrìn àjò lọ sí ìlú mìíràn ní Enugu fún àpéjọpọ̀ ọlọ́dọọdún kan gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ onímọ̀ ìṣègùn. Àwọn ajínigbé ọ̀hún ni a gbọ́ pé wọ́n ti ń béèrè fún 50 mílíọ̀nù owó ìlú wọn báyìí fún ìtúsílẹ̀ wọn. Kò sí ohun tó kàn wá nípa ọ̀rọ̀ ìlú agbésùmọ̀mí Nàìjíríà tí kì í bá ṣe jíjẹ gàba tí wọ́n jẹ gàba lórí ilẹ̀ wa, ṣùgbọ́n tí Olódùmarè máa dójú tì wọ́n láìpẹ́ àti láìjìnà, nítorí Olódùmarè ló ń bá wa rin ìrìn àjò yìí. Ó sì ti fi gbogbo ẹ̀yin gómìnà, ẹ̀yin ọba alátẹnujẹ àti ẹ̀yin àgbà ìyá ilẹ̀ Yorùbá lé wa lọ́wọ́. Ṣèbí láti dẹ́kun irú àwọn ìṣẹ̀lẹ̀ láabi bí eléyìí wà lára àǹfààní tí a máa jẹ lérèdí pípadà tí a ti padà sí orísun wa, èyí tí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá Ṣe dìde láti gba ìran Yorùbá lọ́wọ́ ìdààmú, ṣùgbọ́n tí ẹ̀yin kan ṣe orí kunkun, tí ẹ̀ ń gba àbọ̀dè ti ìran yín nítorí ìwà ìmọ̀tara ẹni nìkan tiyín àti nítorí ipò tí Olódùmarè kò yàn yín sí, ṣùgbọ́n tí ẹ gbé ara yín síbẹ̀ láti lè máa gbógun ti àwa ọmọ Yorùbá, pàápàá ẹ̀yin àgbà òfò tí ẹ pe ara yín lọ́ba ní ilẹ̀ Yorùbá. Olódùmarè ti pa gbogbo yín run, ẹ ò tún gbérí mọ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé òmìnira Yorùbá kò ní ṣe ojú yín, ẹ̀yìn yín ló máa ṣe. Orílẹ̀-èdè Yorùbá ti dá dúró o gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àṣejọba ara ẹni. Ẹlẹ́dàá gbogbo àwọn ọmọ Yorùbá tó dẹ̀ ti kú bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa kò ní jẹ́ kí gbogbo yín ó ní ìsinmi. Ayé ti bínú sí yín, ọ̀run sì bínú sí yín. Àwọn alálẹ̀ Yorùbá pàápàá bínú sí gbogbo yín. Ju gbogbo rẹ̀ lọ, àwọn Indigenous Yorùbá People IYP ti Democratic Republic of the Yorùbá DRY, ibi tí à ń lọ ní kí a kọjú sí, nítorí pé kò sí àní-àní nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí rárá. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ní kété tí àwọn olè tí ó ń jẹ gàba lórí ilẹ̀ wa wọ̀nyí bá ti kúrò, tí àwọn adelé wa sì ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba wa ní ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan, ìrọ̀rùn ti dé fún wa nìyẹn. Nítorí pé ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, àlàkalẹ̀ ètò ààbò tí ó péye ti wà tí kò sì ní sí àyè fún agbésùmọ̀mí kankan ní orílẹ̀-èdè wa.
Ó ti ń jọra báyìí o. A ti ń rí bí oríṣiríṣi ìwà aburú tí àwọn tí ó pera wọn ní alágbàáyé globalist ń gbé síta, bí ó ṣe so mọ́ ara wọn papọ̀. Wọ́n fẹ́ kí gbogbo ayé tẹríba fún òjé irọ́ wọn nípa àrùn mpox tí ó jẹ́ pé àwọn ló kó síta. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kí ọkùnrin àti ọkùnrin ó máa ní ìbálòpọ̀. Àṣé wọ́n tilẹ̀ ti ṣètò rẹ̀ sílẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn nígbà tí ọ̀rọ̀ mpox yìí kọ́kọ́ wáyé. Nígbà náà lọ́hùn-ún, ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ fi hàn gẹ́gẹ́ bí àwọn àdàmọ̀dì ọkùnrin tí wọ́n bá ọkùnrin ẹgbẹ́ wọn lò pọ̀ ṣe jáde síta láti ṣe ìpolongo pé kí àwọn èèyàn lọ gba abẹ́rẹ́ àjẹsára. Wọ́n wá ń sọ pé ọpẹ́lọpẹ́ àwọn oníbàálòpọ̀ ọkùnrin sọ́kùnrin yìí tí ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa gbígba abẹ́rẹ́ àjẹsára nípa mpox ọ̀hún nígbà náà. Kí ni èyí túmọ̀ sí? Ó túmọ̀ sí pé kí àwọn ènìyàn má ṣe fi ojú burúkú wo àwọn ọkùnrin tó ń bá ọkùnrin bíi tiwọn lò pọ̀. Nǹkan tí wọ́n fẹ́ tì sí ìgbésí ayé àwọn ọmọ ènìyàn nìyẹn, kí wọ́n gba ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin, kí wọ́n dẹ̀ lọ gba abẹ́rẹ́ àjẹsára mpox. Ah! Ayé àwọn àsìtáàní ènìyàn wọ̀nyí ti bàjẹ́. Àpọ́nlé tí ẹ ní pípè wọ́n ní ènìyàn, ẹ̀mí Lúsíférì ló wà nínú wọn. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí ó fún wa ní ìránṣẹ́ rẹ̀ ní àkókò yìí, ìyá wa Màmá Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ẹni tí Ẹlẹ́dàá wa ń lò láti darí ìran wa sí ipa ọ̀nà òdodo, òtítọ́, ìfẹ́ Olódùmarè àti ìbọ̀wọ̀ fún Ẹlẹ́dàá láti ṣe ìfẹ́ rẹ̀ sí ògo àwa ìran Yorùbá. Ó ti wá ń yé wa báyìí pé ohun ìbọ̀wọ̀ fún Ẹlẹ́dàá tí Èdùmàrè fẹ́ pé ọmọ ènìyàn sí, ó fẹ́ lo ìran Yorùbá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún wa ní gbogbo àgbáyé. Kò sí ìran náà tó ń sin Ọlọ́run, tó ń yin Ọlọ́run, tí ó ń bẹ̀rù Ọlọ́run bí ìran Yorùbá.
A ò rí jù báyìí lọ lónìí. Kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Bill Gates, òṣìṣẹ́ àṣetánì. Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá lónìí, ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò ní ògo Ọlọ́run nínú ọmọ Yorùbá.
Ọwọ́ ti tẹ Kúnlé Poli.
Tinubu àti ìgbìmọ̀ ọrọ̀ ajé rẹ̀ ń pa owó epo ìlú sí àpò ara wọn.
Agbésùmọ̀mí ṣọṣẹ́ fún agbésùmọ̀mí.
Mpox àti ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin.
A ò ní rí i jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.